Pásítọ̀ Taiwo dáná sun ọmọ ìjọ rẹ̀ lásìkò tó ń ṣiṣẹ́ ìràpadà fún un. Pákó ní pásítọ̀ ìjọ aláṣọ funfun ti Kérúbù and Séráfù ẹ̀ka Mábẹ̀rù Parish tó wà lágbègbè Ọ̀fìn nílùú Ṣàgámù, ìpínlẹ̀ Ògùn, Olùṣọ́ Taiwo Ọ̀dẹ́bíyì ń wò láhàámọ́ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ náà báyìí látàrí ẹ̀sùn tí wọ́n fi kàn án pé ó dáná sun ọmọ ìjọ rẹ̀ kan, Ṣùkúrà Owódùnní, ẹni ọdún 21, lásìkò tó ń ṣiṣẹ́ ìràpadà fún obìnrin náà nínú ìjọ rẹ̀. Aláròye gbọ́ pé olùṣọ́ ló sọ fún obìnrin ọ̀hún pé ó nílò ìràpadà àti àdúrà pàtàkì nínú ìjọ. Ó ní kó ra àwọn ohun èlò kan wá fún ètò ìṣẹ́gun ọ̀hún tó wáyé lọ́jọ́ 17 oṣù kẹjọ ọdún 2023 yìí. Gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú rẹ̀ ṣe sọ, wọ́n ní Pásítọ̀ Taiwo ní kí obìnrin náà ra àwọn ohun èlò ìràpadà bíi pàfúùmù, ẹyin ìbílẹ̀ àti ẹ̀bẹ́là wá fún ètò àdúrà pàtàkì yìí. Lásìkò tí àdúrà wa ń tẹ̀síwájú ni olùṣọ́ àgùntàn da pàfúùmù náà sí obìnrin náà ní gbogbo ara. Bó ṣe sọ iná sí àbẹ́là tó mú dání ní iná ńlá sọ lára obìnrin náà. Iná ọmọ rárá ọ̀hún dá egbò ńlá sí àwọn ẹ̀yà ara obìnrin yìí bíi àyà, ìgúnpá, ẹsẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gẹ́gẹ́ bí ẹni tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣojú rẹ̀ ṣe sọ. Nígbà tó ń fi ìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀, alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Ọmọlọ́lá Òdútọ́lá ní ńṣe ni pásítọ̀ náà dágunlá sọ̀rọ̀ ọ̀hún tí ọmọbìnrin náà sì ń dá tọ́jú ara rẹ̀ nílé ìwòsàn tí wọ́n gbé e lọ. Ìdí nìyí tí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá tó wà lágbègbè náà tí CSP Abdulfatah Ogunsanya léwájú wọn ṣe lọ́ọ́ fọwọ́ ṣìnkún òfin gbé ọkùnrin náà lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé ọjọ́ 29 oṣù kẹjọ ọdún yìí, tó sì wà lákọlò wọn látìgbà náà. Ọ̀gá ọlọ́pàá tẹ̀síwájú pé àwọn máa tó taari ẹjọ́ náà lọ sí ẹ̀ka tó ń wádìí ìwà ọ̀daràn, ìyẹn State Criminal Investigation Department, SCID, fún ìwádìí tó péye lórí ohun tó ṣokùnfà ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún. Jamiu Àbáyọ̀mí ló ṣàkójọpọ̀ ìròyìn náà fún Aláròye Online Television.